Ẹ káàsán ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin Afẹ́nifẹ́re ní ilẹ̀ yìí àti ní diaspora. Orúkọ mi ni Ọmọṣaléwá Yusuf Adéọlá tí ẹ máa ń pè ní Basira Bẹ̀rẹ̀. Torí ọmọ. Ṣé ẹ rí, tó bá ń sọ pé kéèyàn sọ̀rọ̀ nípa ọmọ, though ọmọ kékeré ni mí o, mi ò kí ń ṣàgbàlagbà. Àmọ́ like mo, ẹ má bínú bí n bá ṣe ń mix Yorùbá mi pọ̀ mọ́ English, ẹ má bínú. Èmi ò really kàwé púpọ̀ o. Mo ojú mi rí díẹ̀ níwọ̀nba pé mo jẹ́ ọmọ kékeré yìí ní ìlànà ọmọ bíbí. Ẹ jẹ́ kí n sọ pé ọmọ kékeré ni mo fi kọ́kọ́ bí àkọ́bí mi. Ọmọ kékeré tí mò ń sọ yìí náà, mo ti lé lógún ọdún jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí mo wà ní school, like mo ti gain admission kí n tó ní oyún àkọ́bí mi. So nǹkan le díẹ̀, ẹ mọ̀, kí n tó kàwé, kí n tó tọ́mọ, kí n tó ṣe títí táwọn ẹbí ọkọ mi ńgbà yẹn, kò ń ṣe pé a really ṣe pé mò ń gbé ní ọ̀dọ̀ àwọn èèyàn mi. Mo wà ní ọ̀dọ̀ àwọn èèyàn ọkọ mi nígbà yẹn tí mò ń fẹ́. So èmi nìkan náà dẹ̀ ló máa kọ́kọ́ jẹ́ ìyàwó àkọ́kọ́ tó máa fẹ́ nílé wọn ńgbà náà. So oríṣiríṣi iṣẹ́ ló pọ̀ jù fún mi láti ṣe. Tẹ bá rí mi nígbà yẹn gan, mo dàbí ẹrú 'cause mo kéré. Àpótí ni mo máa ń fi support ẹsẹ̀ mi báyìí tí èèyàn bá fẹ́ fọ́mọ lọ́yàn. Kẹ́ lè mọ bí mo ṣe pé mi ì tí ì lára báyìí, wọ́n máa ń sọ pé ọmọ ló bùkún yàn lára. So mo dẹ̀ tún máa lọ sí school, màá kàwé, mo máa ní exam. Ibẹ̀ náà ni mo dẹ̀ tún ní heavy flow tí àwọn Yorùbá máa ń pè ní kí tí èèyàn bá ń ṣe nǹkan oṣù tí ò bá dá bọ̀rọ̀, ó lè má dá ní àárín oṣù kan. Torí àyà mi máa já pé okay, mò ń ṣiṣẹ́ bí four unit course, bóyá bí 5 units, 6 units, màá dúró ní class for 6 hours. Ibẹ̀ lọmọ mi ti máa máa ké, màá sáré lọ attend sí. Ibẹ̀ ni màá tún ti dé padà. Màá ní láti dá lóhùn. Mo ṣe ó dàbí nǹkan kó tó di wípé àwọn ẹbí ọkọ mi yẹn ńgbà yẹn wá gbà lọ́wọ́ mi pé okay, wò ó, eléyìí tó ṣe yìí náà ti tó. So kó tó di pé ìyẹn lọ. Látàrí bẹ́ẹ̀, mo gbìyànjú àti ní míì tí n bá máa kà á wípé ní ọmọ kékeré ara mi pé oyún ń bàjẹ́ mọ́yàn lára, ah, ó lọ díẹ̀ o, ó fẹ́ ṣe díẹ̀. Ìgbà tọ́lọ́run tún wá gbàdúrà wípé ó tún dúró náà, wípé èèyàn sọ pé èèyàn ń kúnlẹ̀ níkúnlẹ̀ pé èèyàn fẹ́ ṣabiyamọ, pé èèyàn fẹ́ bímọ tó jẹ́ àbíkú tó fẹ́ padà. Ah, á tó mẹ́rin o, yes. Ìkan padà ní bóyá bí nǹkan bí 6 months and a half. Ìyẹn náà mo bí lọ́mọ ni. Ìkan padà ní close to 8 months. Ìyẹn náà mo bí ni. Ìkan padà ní more than 11 months. Ìyẹn CS ni mo fi ṣe. Èyí tó padà ní close to 8 months yẹn, kó tó di wípé mo bí, mo rántí pé mò ń bọ̀ ní location lọ́jọ́ yẹn. So ó wá ní traffic kan tó ṣẹlẹ̀ l'Ájà. Mo ní láti rìn ẹsẹ̀ láti ẹni tó bá mọ ọ̀nà Ẹ̀pẹ́ dáadáa, wọ́n máa ń pe ibì kan ní, ah, mo ti gbàgbé orúkọ ibí báyìí. So tá bá ti kọjá Ẹ̀pẹ́ díẹ̀ síwájú, mo ní láti rìn ẹsẹ̀ láti ibẹ̀ yẹn dé Ẹlẹ́kọ̀kọ̀. Traffic yẹn take like bóyá bí 4 hours. Táwọn èèyàn ti dúró, wọ́n láwọn èèyàn ti dúró, so gbogbo wa ní láti ṣí ẹrù. But ìgbà tí màá fi délé, oyún yẹn wà bóyá bí nǹkan bí 3 months nígbà yẹn, mo rẹ́jẹ, àyà mi ti já. Mo pe ọkọ mi nígbà yẹn pé ah, nǹkan báyìí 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 mo rí, òun gan ẹ̀rù gan bà. So ìgbà tá a lọ sí hospital, wọ́n ní kò sí nǹkan kan tó ṣe ọmọ. Ah, ìgbà tán dẹ̀ tí ní nǹkan kan ò ṣe ọmọ. So a bá a lọ bẹ́ẹ̀ títí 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 ó di wípé màá máa rí àwọn ẹ̀jẹ̀ gbàǹgbà tó máa máa jáde lára mi. Tí n bá tún dé hospital, wọ́n á ní nǹkan kan ò ṣe ọmọ. Ah, irú ọmọ wo wá leléyìí tólúwa ẹ̀ wá fẹ́ bí tí nǹkan kan ò ṣe é? Ìgbà tó yá, mo lọ sọ́dọ̀ àwọn eléwé ọmọ wípé pé kó má jẹ́ pé àwọn yẹn náà ní pé nǹkan kan ò dẹ̀ wá ṣe é. Ìgbà tó yá, mo kúrò lọ́dọ̀ àwọn eléwé ọmọ yẹn nígbà tán ní nǹkan kan ò ṣe é. Still náà, mo ì máa ṣe mọ̀ pé tó bá jẹ́ pé èèyàn bímọ téèyàn ń rẹ́jẹ̀, irú ẹ̀ ṣẹlẹ̀ nígbà àkọ́bí mi. Ó pẹ́ kí n tó mọ̀ wípé mo lóyún. 'Cause ó ti lé ní bóyá bí nǹkan bí 6, 7 months kí n tó mọ̀ pé mo lóyún torí mò ń ṣe nǹkan oṣù. So mo rò pé, ẹ mọ̀ pé téèyàn bá ń ṣe nǹkan oṣù, irú àwọn ọmọ bẹ́ẹ̀ wà. But eléyìí ò ń ṣe nǹkan oṣù. Àwọn ẹ̀jẹ̀ rìgìdì rìgìdì ló máa máa jábọ́ ńgbà yẹn tẹ́rù máa máa bà mí gan. Oríṣiríṣi, mo lè lo weeks lọ hospital. Ìgbà tó yá, kò sí nǹkan kan, kò ságbára mọ́. Wọ́n máa ń pe ìyá yẹn ní ìyá Warri ní ọ̀nà tá a bá ń lọ ní ọ̀nà after La Campagne ló wà after Ẹlẹ́kọ̀ọ́. So mo ní láti lọ sọ́dọ̀ ìyá Warri.
Mo lò bóyá bí ọ̀sẹ̀ kan ńbẹ̀. Woman yẹn, wọ́n máa ń pè àwọn tó máa ń ṣe herbal, tó máa ń ṣe pọ̀ mọ́ àwọn kinní ni. So wọ́n máa fún mi lóríṣiríṣi àgbo ni màá mu. Ìgbà tó yá, wọ́n tún ní pé kí n sókọ́. Mo ṣáà wò pé okay, ọmọ eléyìí mi ì tún fẹ́ kí nǹkan kan ṣe é. So wọ́n tún gbé kọ́. Still pé wọ́n gbé kọ́ yẹn náà, òun ni mo wá bímọ yẹn ní òkú. Ọkùnrin lòun. Nígbà tí a máa yọ placenta, gbogbo ẹ̀ ti já yánnayànna. Kódà wọ́n sọ, wọ́n ní àmọ́ bọ́mọ ṣe mọ̀nà orí cause bí nǹkan bí ó lé ní bóyá bí wákàtí 4 sí 5 tí mo fi rọbí ní hospital, ọmọ ò wá, nǹkan kan ò wá. Wọ́n fún mi ní drip, wọ́n fún mi ní gbogbo ẹ̀, wọ́n gbìyànjú. Ìgbà tó yá gan-an, wọ́n wò pé wò ó, bóyá káwọn ṣiṣẹ́ abẹ jàre, pé bóyá àwọn máa fi gbé e. Kí n tó wá rántí pé ah, mo ti lọ sọ́dọ̀ ìyá Warri rí, wọ́n bá mi gbé kinní yìí kọ́ pé bó ṣe máa ń gbé pé kó má bàa. Wọ́n ṣẹ̀ wá pe woman yẹn. Wọ́n ṣẹ̀ wá sọ fún wọn pé kán lọ sọ kinní yẹn kalẹ̀. Kò pẹ́ tó sọ kalẹ̀ tán, òun lọmọ yẹn wá bọ̀ mo bí, bọ̀ lókù ni. So wọ́n ní láti ti kó inú mi, wọ́n evacuate, wọ́n kó inú mi bí wọ́n ṣe ń sọ pé bóyá wọ́n ń kó inú obìnrin lẹ́yìn ìgbà tí mo ti go through process pé kán ṣáà lè kí placenta yẹn ṣáà máa lè bá já mọ́ mi nínú, kó má lè bá ba inú mi jẹ́. Ìgbà yẹn lẹ́yìn bí ọdún bíi 4, 5 díẹ̀ sẹ́yìn, kó tó di pé ìyẹn gan pé mo tún bí tí mo bí ní oṣù 11 sóṣù 12 tó fẹ́ lo ọdún kan nínú mi yẹn, àkàìmọye oyún ló ti jábọ́ lára mi. Tó jẹ́ pé kò ní dúró. Máa ké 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 ké. Èyí tí ó padà gan tó jẹ́ ọmọ going to tó ti lé ní 40 something weeks, tó ti ń wọ bóyá bíi more than 11 months lára mi gan sef. Ìyẹn náà nǹkan kan ò ṣe mí, mi ì ní ayídínà. Fúnra lára mi ni mo kúrò nílé lọ́jọ́ yẹn, 'cause mo ti rí i pé ó ti lé ní time tó yẹ kọ́mọ yẹn wá. Mo dẹ̀ dé hospital, wọ́n test mi, wọ́n ní à pé kí n lọ ṣe scan, mo dẹ̀ ṣe scan. Woman yẹn nígbà yẹn ló kọ́kọ́ sọ fún mi pé ah, ọmọ yìí ti tóbi ju nǹkan tí ẹ lè bí dání, ẹ máa ṣe CS. Ayé ìgbà yẹn, mo fẹ́ káwọn èèyàn kán gbé kinní yìí kúrò lórí, kán má jẹ́ ká máa ní mentality wípé tán bá fẹ́ ṣe CS fún yàn, bí ẹni pé wọ́n fẹ́ pa ni. 'Cause níbi tẹ́mi gbọ́njú nílẹ̀ káàárọ̀ oòjíire, tán bá sọ fóbìnrin pé ah, iṣẹ́ abẹ la máa ṣe fún ẹ o, ó ti máa ro gbá lọ bí ẹni pé ah, ẹ̀mí mi máa bọ́ síbẹ̀ bọ́n ṣe sọ ni. Bọ́n ṣe sọ fún mi lọ́jọ́ yẹn, tó bá yẹ pé bóyá mo gbà lọ́jọ́ yẹn pé kán ṣiṣẹ́ abẹ yẹn fún mi, ó possible kí n má lose ọmọ yẹn. But bí woman yẹn ṣe sọ pé àpá a máa ṣiṣẹ́ abẹ, ló dàbí ẹni pé wọ́n sọ pé ah, a máa pa yín ni o. Ah, láàárín wákàtí kan sí iye ẹ máa kú. Àyà mi ti já, BP mi ti rise. Wọ́n ṣáà pé kí n jókòó, pé kí ló dé tí mò ń gbọ̀n báyìí. Mo ní ah, mo sọ fún ìyàwó ẹ̀gbọ́n mi nígbà yẹn pé mummy Doyin, wọ́n ló máa ṣiṣẹ́ abẹ fún mi, mi ì ṣe, mi ì dẹ̀ ṣe rí láyé mi. First pé wọ́n máa operate èèyàn láyé, oríṣiríṣi ló tiẹ̀ ti ṣe mí yìí. Apá mi ti kán rí, tán operate mi rí. Ẹsẹ̀ mi ti dá rí, tán operate mi rí. Abẹ́rẹ́ ti ṣẹ́ mọ́ mi ìdí rí, tán operate mi rí. So lẹ́yìn ìgbà yẹn náà ṣe sọ fún mi pé mo fẹ́ ṣiṣẹ́ abẹ. Mo gbogbo ìgbà tí mò ń sọ yìí títí tẹsẹ̀ dídá mo gbọ́njú, but àwọn apá títa àwọn abẹ́rẹ́ yẹn, mo kàn ń bá àwọn apá yẹn lára mi. Mo wò pé okay, màá béèrè lọ́wọ́ mumsy mi pé kí ló ṣe wọ́n ní à wọ́n operate ẹ̀ fẹ́lẹ̀ yìí ni. So mi ì rí yẹn bíi pé bíi big deal. Ìgbà tí wọ́n sọ fún mi pé a máa ṣiṣẹ́ abẹ, àyà mi tí mo kàn ń wò, mo kàn ń gbọ̀n pé ah, ẹ máa ṣiṣẹ́ abẹ fún mi. Ẹ kí ni mo máa, báwo mo ṣe fẹ́ ṣe, kí ló máa wá ṣe mí? Ìgbà tó yá mo wò pé normal normal pé a máa dà bíi pé ó mú mi, pé ó kàn ó mú mi bí ọmọ bíbí, pé kán má worry, kán jẹ́ kí n gbìyànjú. Mo gbìyànjú yẹn fún láti bí nǹkan bí after 12, mo gbìyànjú bí nǹkan bí to 6. Ìgbà yẹn ni boy yẹn wá ní à pé wò ó, pé pẹ̀lú nǹkan táwọn rí yìí, though mo máa ń ní ayídínà. Wọ́n bá ní à pé kí n jẹ́ káwọn ta ayídínà yẹn. So wọ́n máa ń pè nǹkan, mi ì mọ bí mo ṣe fẹ́ pe òyìnbó yẹn. Kàkà kí omira sá síwájú, ibi ọmọ ló sá síwájú. Kò sí bọ́n ṣe fẹ́ ṣe é. Ibi ọmọ ò ń ṣe nǹkan tí wọ́n lè fi agídí fà tó máa jáde. Ẹ̀rọ̀ fúnra lára ẹ̀ ló máa wá. Ọmọ dẹ̀ wà lẹ́yìn. Ọmọ yẹn náà ò gbọdọ̀ pẹ́ nínú jù. So ìgbà tó tí wọ́n instead kómira jáde, ẹ̀jẹ̀ ló ń jáde tó pọ̀. Wọ́n ní láti sáré pe àwọn doctor wọn kọ̀ọ̀kan pé kán máa bọ̀ pé àwọn ní emergency. So iṣẹ́ abẹ yẹn náà ná padà ṣe fún mi. Ìgbà tó máa fi gbé ọmọ yẹn jáde, ọmọ yẹn ti kú. Placenta yẹn náà, wọn ò wá sọ fún mi, wọn ò jẹ́ kí n mọ̀. Ìgbà tí mo béèrè ọmọ mi nígbà tí mi ṣe CS rí, mi ì mọ bó ṣe máa ń ṣèyàn pé bóyá téèyàn bá ṣe CS, bóyá wọ́n máa ń gbọ́mọ tì í ni, àbí wọ́n máa ń gbọ́mọ kúrò. Wọ́n kàn tàn mí pé àpá ọmọ yín pé ó ní jaundice. Ah, mo dẹ̀ wá máa ń lo òògùn, mò ń lo òògùn òyìnbó, mò ń lo òògùn ìbílẹ̀ pé torí pé àbíkú dà mí láàmú. Èmi dẹ̀ love ọmọ bíbí. Mo nífẹ̀ẹ́ sí kí n bímọ. Mo kàn pé wò ó, ẹ jẹ́ n fílẹ̀ jàre, mi ì fẹ́ ṣe nǹkan kan lórí ẹ̀ jàre. Mo ní à, ọmọ mi wá ńkọ́? Wọ́n ní wọ́n lọ gbé lọ sí Oni and Son pé wọ́n lọ treat ẹ̀. Ọjọ́ kìíní, mo ò rọ́mọ mi, mi ì ṣe CS, mi ò mọ bó ṣe máa ń ṣèyàn. Ọjọ́ kejì, mo ṣáà ń béèrè, wọ́n bá ní àwọn ti gbé lọ́lé, kódà ọjọ́ kẹta náà máa dá yín lẹ̀ lọ hospital. Àwọn ti bá yín set nílé, gbogbo àwọn ọ̀rẹ́ mi, everybody kàn ń pè mí, kálukú wọn ń kí mi, not knowing pé ọmọ yẹn ti kú, mi ì mọ anything. Ìgbà tí mo délé lọ́jọ́ kẹta, Mo kàn notice pé kíkí táwọn kọ̀ọ̀kan ń kí mi, àwọn kọ̀ọ̀kan ń wò mí ní wò pity. But èmi wò pé bóyá torí pé CS mi ì tún tètè rìn dáadáa. Woman kan máa ń pe mummy yẹn ní Mummy Yusra. Wọ́n tún ní àpá àti Ṣaléwá ṣe tẹ́ bá tẹnu rìn báyìí pé àbẹ́ ṣe máa bára yín nìyẹn. Mo ní okay. Mo ṣe ẹ̀yìn inú yẹn fà mí so, ó dùn mí. Mo ṣáà mo ní àwọn ń dùn mí, wọ́n ní àpé kí n má worry pé díẹ̀ ni. Mo wá délé yẹn. Mo rí pé ṣé rí àdúrà tí òbí máa máa gbà láyé ni pé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà ilé wa. Ọlọ́run ò dẹ̀ ní jẹ́ ká mọ iye taná lórí ọmọ. A dẹ̀ ní rí ogun wípé wọ́n máa gbé ọmọ wa ká wa mọ́lé dìgbàdìgbà. Mi ì fojú mi rọ́mọ yẹn lẹ́yìn fídíò tó kàn rọra ṣe. Èmi dẹ̀ rò 'cause mo ti experience ọmọ ti kú mọ́ ẹ̀gbọ́n mi kan lọ́wọ́ rí tí mo ti gbé ọmọ yẹn rí. So ọmọ máa ń gan, ó kàn máa ń dàbí ẹni pé wọ́n sùn bọ̀, ó ti máa gan. But fídíò tó ń ṣe fún ọmọ yẹn, bọ́n ṣe ń sọ pé àpá ẹwà apá ẹ̀kan ní kò bí kò tiẹ̀ rìn ní à ẹ̀ kò gan. All my thought was pé àwọn sùn ní àìwò bó ṣe sùn. Wọ́n wọ aṣọ fún un, kò ṣe pé wọ́n wọ aṣọ tí mo gbé kúrò nílé, wọ́n wọ̀ fún un. So wọ́n fi yẹn convince mi pé nǹkan kan ò ṣẹlẹ̀. Ìgbà tí mo wá rí báwọn èèyàn ṣe ń kí mi, tí mo rí pé báwọn èrò ṣe dé, nǹkan tí mo kọ́kọ́ gbà lọ́kàn ara mi, mo jẹ́ ẹ̀dá kan tó jẹ́ pé mo ní ímọ́nì gan, mo máa ń tètè ń gbà nǹkan. Ohun tí mo kọ́kọ́ gbà lọ́wọ́ ara mi tọ̀, Allahu A'lam. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. Ọlọ́run ò ní, mo rí bàtà yẹn. Bá àfáà yẹn ṣe kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀, mo ní kán pé kán má sọ, mo kàn béèrè pé ọmọ mi dà. Ìgbà tí woman kan ti jókòó lẹ́gbẹ̀ẹ́ mi ní ẹ ní sùúrù, kíní kan, mo sì ti rò lọ́kàn mi pé Allah. Mo dẹ̀ ti bá Ọlọ́run dá májẹ̀mú pé mi ò fẹ́ sunkún lórí ọmọ mọ́ ṣá. 'Cause inú mi dùn nígbà tí eléyìí ó lé ní oṣù 9. Ìjọ́ tí mo fẹ́ bí yẹn tí ó ṣẹlẹ̀, mo débi tí wọ́n ti ń ya scan, mo gbọ́ breathing ọmọ mi, mo rí pé ó wà okay, nǹkan kò ṣe é. Àdébi tó bá yẹ pé ẹni tó ya scan yẹn sọ fún mi pé bóyá àwọn rí placenta ṣáájú ọmọ yẹn, probably irú nǹkan yẹn lè má ṣẹlẹ̀, bá ti accept, bá ti wọ́n sọ pé kí n ṣe CS yẹn, bá ti ṣe, torí pé mo ṣe fẹ́ save ọmọ yẹn bọ̀. Wọ́n rí nǹkan tó jẹ́ wípé placenta ṣáájú ọmọ yẹn. So bí àfáà yẹn ṣe fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ mẹ́nu lọ́rọ̀ yẹn pé ọmọ yẹn kú, mo kàn accept, mo wá béèrè lọ́wọ́ ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ mi pé ọmọ yẹn ti kú àbí wọ́n ní ẹ̀. Ṣé bọ́n ṣe sọ ẹ yẹn, ó dàbí ẹni pé bí kán ní èèyàn ti dé ọ̀run. Wọ́n ṣẹ̀ wá pé woman kan ló kàn gbá mi láyà lójijì. Mi ì kọ́kọ́ ké, 'cause ó dàbí ẹni pé gbogbo wọn ń ṣe fíìmù lójú mi, mo kàn rẹ́rìn-ín, mo ń wo everybody pé ó ń dọ́ba náà. So mo ṣẹ̀ wá pick wípé okay, oṣù 9, gbogbo ìgbà tí ò ní sí anybody pẹ̀lú mi, ọmọ yẹn nìkan lèmi àti ẹ̀ máa máa jọ communicate. Okay. So mo wá wo inú mi pé okay, kò ní sí pé ọmọ kankan mi mọ́, kò ní sí pé èèyàn kan yí bóyá mò ń rẹ́rìn-ín. But mo wò pé tọ́, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Mo gbà kámú. Mo wá bọ́lọ́run mi dá májẹ̀mú lọ́dún náà lọ́hùn pé láti èní yìí lọ, Ọlọ́run ò ní jẹ́ kí n bá wọn rí nǹkan tí màá fi sunkún lórí ọmọ. Bóyá oyún jábọ́ bọ̀, ó máa ń pẹ́ kọ́lọ́run tó gbàdúrà. Lẹ́yìn ìgbà yẹn náà tí mo tún lóyún mi, ìyẹn náà tún jábọ́. Kí n tó wá bí ọmọ mi tí mo bí yìí. Ìyẹn náà ìgbà tí mo ti ẹ̀ ní mo ti kọ́kọ́ accept pé wo, bóyá bí ìyẹn náà ṣe máa ń ṣe nìyẹn jàre, eléyìí náà ò tún ní pẹ́ bọ́ jàre. Wo, mi ì ṣe wàhálà mọ́, gbogbo ẹrù ọmọ ìgbà yẹn mo tiẹ̀ ti fi, mo ti dash ẹ̀ out. Ìgbà tí mo lóyún ti àbẹ̀fẹ́ mi yìí gan, mi ì ríro. Mi ì kọ́kọ́ ra nǹkan kan, ó pẹ́ kí n tó lọ ra nǹkan. 'Cause mo ti rí bí ẹ pé wo, eléyìí náà máa kúkú fẹ́ ṣe bó ṣe ń ṣe jàre, mi ì lọ́kàn. But ìgbà tó yá, ó di wípé 6 months, 7 months, 8 months, mo ṣe wá pé okay, ẹ jẹ́ kí n lọ get àwọn nǹkan tí mo need láti get nígbà yẹn. Fúnra lára mi ni mo wá lọ forúkọ sílẹ̀ pé ọmọ yìí mi ò fẹ́ dàbí, mo fẹ́ ṣe wá. CS yẹn tó wá sọ fún mi nígbà yẹn pé má ṣe. Lẹ́yìn ìgbà tí mo ti ṣe, tí mo ṣe bóyá rí mi advice pé kí èèyàn kan ṣe, but tó bá kọjọ káwọn ìyá wa máa fi mentality pé CS yẹn bí ẹni pé ó máa kú ni. Sometimes ó máa ń save life. Ìgbà míì dẹ̀ leléyìí tọ̀, ohun tọ́lọ́run bá ti kọ́ pé ó máa lọ, ó máa lọ látara bẹ́ẹ̀. Àkàìmọye àwọn èèyàn ló ń ṣe, nǹkan tó ń ṣe jù nílùú òyìnbó nìyẹn. Mo ṣẹ̀ wá lọ forúkọ sílẹ̀ pé mi ì fẹ́ dàbí fúnra lára mi pé ẹ wo, mo fẹ́ ṣe CS. Ìjọ́ tán fún mi, bí mo ṣe débẹ̀, doctor ní màá pick date mi, okay, but date yẹn, ọmọ yẹn ti mú mi ní sẹ́ẹ̀, àní mo fẹ́ ṣe CS yìí èké. Fún alára mi mo dàbí. So àdúrà tí màá gbà fáwọn òbí ni wípé Ọlọ́run ò ní jẹ́ kí kálukú mọ sàárè ọmọ, because ó kéré, ó tóbi, ó bíntín, àti ẹni tó ṣẹ̀ ní oyún, 'cause wọ́n máa sọ wípé tí oyún bá bàjẹ́ lára èèyàn, ó máa ń dàbí kọ́mọ kú náà mọ́yàn lọ́wọ́ ni. 'Cause experience kankan náà ni gbogbo ẹ̀ ní, ẹ̀ ṣẹ̀ máa jó abẹ́, ṣẹ̀ jónú, ṣẹ̀ ṣe gbogbo ẹ̀, ṣẹ̀ lo ògùn, ṣẹ̀ jóra.
Bí ìkọ̀ọ̀kan náà bí tọ̀rọ̀ ọmọ náà ṣe rí náà nìyẹn. Ọlọ́run ò ní jẹ́ ká mọ sàárè ọmọ, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká fọwọ́ gbọ́mọ wá sí. Gbogbo ìyà tá a bá wá jẹ lórí àwọn ọmọ pátá, àwa yìí náà la máa jèrè ẹ̀. 'Cause èmi yìí náà, bí mo ṣe kéré tó yìí náà, ojú mi rí o. Àbíkú dàyà mi láàmú, ó dè mí yìí náà láàmú. But tọ́lọ́run bá kàn ti kọ pé bó ṣe máa rí. Ẹlẹ́ẹ̀kejì tí mo bí lákọ̀ọ́bí mi ń sìn, ó gba 15 years different léra wọn láàárín ọdún báwo bá ń pè bẹ́ẹ̀ 16 yẹn, 15 yẹn, ó mo gbìyànjú, bọ̀ Ọlọ́run kọ́ gbìyànjú gbà yẹn, bọ̀ a ṣáà ní mọ̀ sàárè ọmọ lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ká fojú sunkún ọmọ, àní fara gbàwẹ̀, àní mọ ìtaná lórí wọn, wọn ò ní gbóná òdì, wọn ò ní tutù òdì. Ọkọ̀ onímàrìwò ò ní gbòpò ọmọ wa bá wa lágbára Ọlọ́run. Ìkọ̀kọ̀ náà àwọn òbí wa, wọn ò ní fojú sunkún àwa náà, 'cause èmi náà sì kéré. Ọlọ́run ò ní jẹ́ kí kọ̀ọ̀kan nínú wa báyìí kán wá dáwọ́ ìbànújẹ́ fún wa lórí wa, lórí ọmọ, lórí ẹbí, lórí ará, àtẹni tó ní TV yìí tí mò ń ṣiṣẹ́ àti gbogbo àwa Afẹ́nifẹ́re mi, ẹni tí mo mọ̀ àtẹni tí mi mọ̀, àní gbà pé ìbànújẹ́, inshallah rahman. I love you guys.